Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kábíyèsí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Àjọkẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa sọ̀kalẹ̀ ká bẹ̀rẹ̀ gbogbo ètò.
Smith.
Ìyá Lájẹ, bẹ́ẹ̀ la kí bàbá kábíyèsí káàbọ̀. Akíkan lára àwọn ọmọ bàbá Dọ̀tún Taylor. Ẹ jọ̀ọ́, níbi tá a dé yìí, abẹ́ gbogbo wa tá a wà lórí gbàgede pàtàkì lórí ibi tá a wà yìí, ẹ jẹ́ kí gbogbo wa máa sọ̀kalẹ̀. Ọlọ́fin ti rí wa, àṣẹ bàbá là ń tẹ̀lé. Ẹ jẹ́ kí gbogbo wa máa sọ̀kalẹ̀ ní wẹ́rẹ́ ní wẹ́rẹ́. Àdúpẹ́ o. Àkí olórí Mariam Ògúnwùsì Yèyélúà, màmá ilé ìṣojú yín, ọ̀pọ̀lọpọ̀ iná àtúnṣojú yín. Àkí gbogbo àwọn ọba aládé tí wọ́n wà ń bí, àkí gbogbo àwọn ọmọọba tí wọ́n wà ń bí, àkí ọ̀jọ̀gbọ́n Akin Ọ̀ṣuntókun, àkí yín o, àkí Sòókò Adégbóyèga Ògúnwùsì.
Wa olóyè Olúwaṣínà Ayọ̀mí Peters, wọ́n wọlé sáàrẹ̀ wa. Akí bàbá wa Alex Dúdúyẹmí, bàbá wa, ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú àgbà. Akí àwọn màmá wa Yèyé Lúà. Bákan náà ni mo kí àwọn ìyá mi dáadáa, Yèyé 1, Yèyé 2, Yèyé 3. Mo mọ̀ wípé wọ́n máa bá mi jíṣẹ́ fún wọn. Mo kí màmá wa Ìyálájé Oòduà, ẹ kú iṣẹ́. Orin ògo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣé o, ìṣẹ́jú kan péré ló kù o. Ìṣẹ́jú kan péré ló kù. Kí Tìmì Àgbàlé Cultural Troupe kan máa múra sílẹ̀.
Wẹ́wẹ́wẹ́. Ojú màmá jí mẹ́kùn ká wá, ojú màmá jí mẹ́kùn ká wá, ojú máa kọ́kọ́kọ́, ojú màmá dàbẹ́ níbọ̀ o.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ọbẹ̀ tí àròrò, ọbẹ̀ tí àròrò máa jẹ́ra o. Jẹ́nà máa yà án, ṣẹ̀ṣẹ̀ yọ̀ máa ṣe pàtí mẹ́kẹ́jọ.
Ẹ ṣé o, ẹ bá mi pàtẹ́wọ́ fún Fẹ́bíṣọlá o. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ọlọ́fin Àdìmúlà ní kó fún yín ní owó. Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Ẹ ṣé púpọ̀. Tìmì Àgbàlé Cultural Troupe. Tìmì Àgbàlé Cultural Troupe. Tìmì Àgbàlé Cultural Troupe. Tìmì Àgbàlé Cultural Troupe. Fún àǹfààní àwọn tí wọ́n ń wò wá lórí ẹ̀rọ ayélujára, ọdún ọlọ́jọ́ 2022, ọjọ́ ìbílẹ̀ lélẹ́yìí tí bàbá wa Ọ̀nìrìṣà tí wọ́n wà láàárín wa láti ṣe ìwúrí fún àṣà àti ṣe ilẹ̀ Yorùbá.
Ọya, wọ́n ní wọn ò rí tẹ́lá tẹ́ fẹ́ fi perform. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹṣin ọyẹ́ o. Ẹ pàtẹ́wọ́ fún wọn kí ọlọ́fà iná máa múra sílẹ̀. Ẹlẹ́gùn Ọya, ẹ kọ́kọ́ lọ wá tẹ́lá yín náà. Elédùmarè á fún yín rí o. Ẹ lọ wá o, Elédùmarè á fún yín rí. Ó yá, ó yá, ẹ gba ibẹ̀ yẹn sọ̀kalẹ̀. Ẹ gba ibẹ̀ yẹn sọ̀kalẹ̀. Ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́fà Iná Cultural Troupe, ó yá, ó yá, ó yá. Àwọn eléégún Ọya ti sọ tẹ́lá nù. Ẹṣin Ọya, oyè Ògúnyè, Ògúnyè, ó yá, ó yá, ó yá, ẹ gba ibẹ̀ yẹn sọ̀kalẹ̀. Ah, ẹ ṣé o. Ìyálájé, ẹjọ́ kí lè dì sí kínní.
Ó ṣe tán èlù kò sùn. Èmi Àṣàbí ṣe tán, mo fẹ́ mọ́ relé àwọn bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ olówó dúró. Owó dúró máa ti ṣe ṣeré. Mo ṣe bóun lọ kì í rẹ́wọ́. Àrí mẹ́rin kúrò lákàn mi tí wọ́n bá tí wọ́n gbé bí mi lọ́mọ. Ìpàdé tún dijọ́ mi ọjọ́ rẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún un, ẹ pàtẹ́wọ́ fún un, ẹ pàtẹ́wọ́ fún un, ẹ pàtẹ́wọ́ fún un.
Àṣàbí mo lè rìn àbí torí èlò tó wọ́n lò. Ẹ̀yin ọmọdé, ṣé kí n máa wí o? Àgbààgbà ilé ṣe ní máa wí lọ́la.
Awolọ́lá Fátókí, ẹ bá mi pàtẹ́wọ́ fún Àṣàbí o. Ẹ pàtẹ́wọ́ fún Àṣàbí o. Àṣàbí olówó òdùrú. Ọmọ ajífẹ́gbẹ́ ibẹ̀ yẹn ló wá gbà. Ajífẹ́gbẹ́ ṣeré àwọn. Check, check, check. Ọpọlọ, please come forward. Ẹ jẹ́ ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà pẹ̀lú àwọn Ògúndé Cultural Troupe. Ọpọlọ.
Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ lọ bá bàbá ya fọ́tò. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá wa sọ́kọ̀ lẹ́kọ̀ọ́, adúgbò lọ́wọ́ yín o. Àrí yín lọ́dún yà máa rí yín lẹ́ẹ̀mí. Pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí, máa gbé ìyá wa.
Láyọ̀ àti àlàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ kúrò lórí stage, ẹ dí àwọn èèyàn lójú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sún ìlú yẹn síwájú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gbọ́dọ̀ tẹ́gbẹ́ àkàlà ilé ẹ̀mí ò gbọ́dọ̀ pèsè. Ibi ayé bá ti bá tó wọ́n ti ń ṣe lóore. Àtàdé ẹ̀rẹ́wà lówó. Òtítì. Arìnkílẹ̀ ẹ̀mí tìtì. Awúwo bí àti àpò. Àjèrè àpòjú jọjọ. Alówó kó ìwò tó dé. Ògbójúdé owó ọ̀hún pọ̀ sí. Kábíyèsí ọmọ àríṣíwọ̀ òbí fi ṣàlejò.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.